Tinubu, you can't satisfy Fulani people. They are the one that wanted to fight your government. And if you are giving them more power, they will bring down your government. They are causing problems in your government, but you are not bold enough to talk. You are afraid of them. The more you are afraid of them, the more power you are giving them, the more you are losing.
Mo kí wa káàbọ̀ sórí ìkànnì iScene TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ààrẹ Tinubu mà tún ṣe bẹ̀bẹ̀ o. Òun náà ni nǹkan ìròyìn pàtàkì tá a tún mú wá lọ́wọ́lọ́wọ́ báyìí, torí wípé yínníyínní kẹ́ni ó lè ṣèmíì, yínníyínní kẹ́ni ó lè ṣèmíì, torí ọ̀pọ̀lọpọ̀ náà la máa ń sọ wípé wọn ò ṣe nǹkan kan, wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá Tinubu tún gbé yìí, ó tún wá jẹ́ nǹkan tó ní agbára tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa inú wa ń dùn sí i lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, inú wa ń dùn sí i gan-an ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, mú kí yẹn káàbọ̀ sórí ìkànnì iScene. Ẹ jọ̀ọ́, ẹ máa bá ń like, ẹ máa share rẹ̀, ẹ máa pín, ẹ jẹ́ kó tètè máa débi tó yẹ kó dé, torí wípé gbáǹkọ́gbè ìròyìn náà lélẹ́yìí, torí pé ààrẹ Tinubu wọ́n ti ṣe bẹbẹ. N tá a sì ń sọ náà nìyẹn, wọ́n ṣe bẹbẹ, torí wípé nígbà tí ààrẹ Tinubu ti débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn náà ni ó ti ṣẹlẹ̀ báyìí lẹ́nu ìgbà tí ààrẹ Tinubu débẹ̀ láti make sure wípé gbogbo nǹkan ìjà ogun wọ́n pín káàkiri, wọ́n pín káàkiri, torí wípé àwọn tó bá mọ̀ wọ́n á mọ̀ wípé ilẹ̀ Haúsá ni wọ́n kó àwọn nǹkan ìjà ogun yìí sí tó pọ̀ jù, torí wípé wọ́n mọ̀ pé ìgbà tógun bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n lè tètè lo àwọn nǹkan yìí láti dojúkọ àwọn ẹ̀yà yòókù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ààrẹ Tinubu, torí wípé ìgbésẹ̀ tí ààrẹ Tinubu náà ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé kàkà kéku ó má jẹ sèsé, á fi ṣàwàdànù ni. Ẹ rántí ìdìtẹ̀ gbàjọba tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, pé àwọn North náà ló pọ̀ jù ńbẹ̀. Ìdí nìyẹn, torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé ààrẹ Tinubu ti wá wò ó pé tó ó dáa o, ará ilé ẹni kò lè dàbí ará ìta o. Ìdí tí bàbá Tinubu náà ṣe wá kó gbogbo àwọn èèyàn tiwọn náà sí nìyẹn pé tó ó tó gẹ́ alùbàtà ìdárin náà sì kó gbogbo àwọn tiwọn náà sí. Ẹ rí i pé ẹ bá dé ọlọ́pàá, ẹ rí i pé ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ dé army, ọmọ Yorùbá ni. Custom, ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ dé immigration, ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ dé FIRS, ọmọ Yorùbá ni, torí wípé àwọn náà ti rí bí nǹkan ṣe ń lọ, wípé kíní yìí bó ṣe ń lọ yìí yóò padà dogun, yóò padà dọ̀tẹ̀ náà ni. Ìdí táwọn náà ṣe tètè gbé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé náà nìyẹn. Ẹ wá farabalẹ̀ gbọ́, ẹ gbọ́ ìdí ọ̀rọ̀ gan. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ni o, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìdí ọ̀rọ̀, kẹ́ má ti jẹun rojọ́ jù. Mo fẹ́ kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ máa pín, ẹ tètè yẹ kó tètè máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. iScene TV náà ni o. Ó yá, ẹ máa like, ẹ máa share rẹ̀, ẹ já gbọ́ bó ti lọ náà.
I mean, why is it that almost all the governors in the Southeast, they all endorsing Tinubu? It's because of this southern Nigeria. We might not have election in 2027. I said this thing some time ago, but without the southern state of Nigeria, it's not going to work. So all these things is a game because Tinubu is already prepared. Because anything that happened, he will just go to Lagos and declare, you know, southern Nigerian state. That will be the end game. That will be the end game. Get it clear. Understand what is going on in Nigerian politics. There might not be election in 2027. When you see this thing when they happen, now Tinubu don sack almost all the army chiefs. He don bring in the Yorubas. I mean, the man that is the defense chief now is a Yoruba guy. Yes. So now, let me tell you the game now. You see, when I told people, I said all this defection, you see that almost all the governors in the southern part of Nigeria, they all going into Tinubu camp. It's a strategy because these guys, they know that the Northerners may not want the election to hold in 2027. Yes. So because if there is any coup in Nigeria, it's going to come from the northern part of Nigeria. So, and then Tinubu already prepared. The southern Nigeria, they've already prepared because the governors in the southern Nigeria, just look at the way they're all going behind Tinubu. I'm telling you, because these guys now, they know that this is what is going to happen. So they're all prepared. So in case of by chance, if there is coup in Nigeria and the military takes over, Tinubu is going to relocate to Lagos. That's why Tinubu now is bringing in his own men. So in case of any coup in Nigeria, Tinubu will not be detained. Tinubu will just be flown to Lagos and Tinubu will just declare the southern Nigeria. So we're going to have the southern Nigeria and the northern Nigeria. That will be the end game. Oh God. See, understand this game. I've said this thing a couple of times. Just go and watch my YouTube videos. The game of the southern leaders, the leaders we have in the southern Nigeria today, just even the southeast governors. Do you think that is just
Tinubu, you can't satisfy Fulani people. They are the one that wanted to fight your government. And if you are giving them more power, they will bring down your government. They are causing problems in your government, but you are not bold enough to talk. You are afraid of them. The more you are afraid of them, the more power you are giving them, the more you are losing. You are not facing Jonathan, no. It's Atiku that you will face. And the Fulanis, they are ready to stand by him. And you are giving the Fulani power.
Calabar. Eh? Is that Christians, do they behave like that? They don't even bother with you whenever they want to do something. They don't do it without caring.
Is that not enough for people to say, "Look, we are leaving you people, since you like violence, stay with your violence, we are going"? Eh? Every time Nigeria is a lie. One day they will realize that we are not fools over here. I'm not joking. Because look at it yourself.
All right.
How can you claim you love Nigeria and you want to bring terrorists into Nigeria?
Barrister, we are absolutely out of time. We are absolutely out of time.
You are not talking about it.
Well, thank you very much.
Tó ọ̀rọ̀ ńlá lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ ńlá ni. Èmi á máa sọ, mo ní káwọn North mọ́ rò pé àwọn nìkan làwọn ní monopoly o lórí àwọn ìwà tó ṣe kinní wọ́n, nítorí pé ká lè torí wèrè ẹ̀ wèrè ìta náà làṣẹ ní wèrè ilé o. Bẹ́ẹ̀ ni, ká mọ̀ rò pé àwọn nìkan náà làwọn ní kinní lọ́wọ́. A lè dúpẹ́ lọ́wọ́ ìgbésẹ̀ tí ààrẹ Tinubu náà gbé láti máa jẹ́ kó yé wọn, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tí ń kìlọ̀ fún ààrẹ Tinubu pé àwọn èèyàn yìí sì máa yí yín lágbo dáná, á better kẹ́ tètè máa ronú ilé. A lè dúpẹ́ gbogbo ìgbésẹ̀ tó ń gbé náà. Ọmọ Yorùbá, wọ́n rántí ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n rántí. Bó ṣe yẹ kó rí náà nìyẹn, torí pé aráalé ẹni kò lè dàbí ará ìta o. Bẹ́ẹ̀ ni, aráalé ẹni ò lè dàbí ará ìta. Aráalé làráalé máa máa jẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A dẹ̀ dúpẹ́ nínú ìgbésẹ̀ tí ààrẹ Tinubu náà gbé yìí, torí wípé àwọn North yóò bá ààrẹ mú ní kékeré o, wọn ò bá ààrẹ mú ní kékeré. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọn ò bá ààrẹ mú ní kékeré rárá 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 rárá. Ìdí tá a ṣe ń tẹnumọ́ náà nìyẹn wípé orílẹ̀-èdè Yorùbá ni kí ààrẹ wa ṣiṣẹ́ fún báyìí, ká bá wa jọ̀ọ́ ká ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Yorùbá o, ká lè rí gbà ní kíákíá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà náà dẹ̀ ń sọ o, wọ́n ní ká fọkàn balẹ̀ wípé regional pé ló máa gbé wa lọ́bẹ̀. Mo dẹ̀ sọ lórí ètò ló ẹnìkan pè mí, ó ní àìsàn mọ̀mọ́ sọ̀rọ̀ regional mọ́, ẹnì kan fún wa lóyún Yorùbá Nation kan declare rẹ̀ ni tó àti A àti B, kan ṣà fún wa ní orílẹ̀-èdè tiwa kí a lè dá dúró gẹ́gẹ́ bí ìran, kó mọ̀ sí pé àwọn Fúlàní darandaran darandaran ni ó tún wá máa kó oko tó mọ̀ fìyà jẹ ìran Yorùbá. Ìyẹn làwa ò fẹ́. Ààrẹ Tinubu náà, a lè dúpẹ́ gbogbo nǹkan tá à ń sọ, àwọn náà ń gbọ́. Kán wá jọ kán wá ṣe paríparí náà ni o, kán fún wa ní nǹkan tá à ń fẹ́, kán jọ kán ṣe paríparí, kán fún wa ní nǹkan tá à ń fẹ́ ni o. Ẹ jọ̀ọ́, máa like ètò yẹn, máa share rẹ̀, máa pín o. Ẹ jẹ́ kó tè máa dé gbogbo ibi tó bá yẹ kó dé, torí ààrẹ Tinubu ń ṣe bẹbẹ lọ́wọ́, wọ́n ń ṣe bẹbẹ lọ́wọ́ o. Ẹ máa pín, ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe sórí ìkànnì iScene TV. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.